Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ayé bọ̀bọ̀, ẹ sọ fún ọ pé QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, QH Radio gbogbo wa ń gbọ́.
Ẹ sọ fún ọ pé ibẹ̀ la wà.
Ha, gbogbo ẹ̀yin olùfẹ́ pátápátá, ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, nítorí pé QH Radio làwa ń gbọ́.
Màmá kan ní kí n bá wọn kì í, wọ́n ní Quadri Hamzat, ẹ dákun, ẹ bá ń kí àyè gbẹ̀ngbẹ̀ o.
Àdẹ tí ì rí gbẹ̀ngbẹ̀ yẹn o.
Ẹnìkan rò pé ikùn ẹnìkan rò pé ikùn yín bó ṣe tó rè.
Ayé
Màá ṣàlàyé fún ọ, mo ní gbẹ̀ngbẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan, inú voice ló wà.
Nínú voice ni.
Kì í ṣe kùn. Ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ilé pátápátá o, níbikíbi tẹ́ bá wà, yálà láàárọ̀ ni, ọ̀sán ni, àbálẹ́ ni, pé a kú àsìkò yìí, ẹ kú fẹ́ sí ẹ̀ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú fẹ́ tẹ̀ ní sí wa. A tún ti gbé tòde náà ni, a tún ti gbọ́rọ̀ dé kájọ yànnà náà rọ̀. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀.
Mo fẹ́ lòun tó dà. Ẹ̀yin èèyàn wa tó, a kú àmójúbà o. Tá a bá sọ fún pa kú àmójúbà, kí là ń kíra wa kú àmójúbà fún? A kú àmójúbà Wùmí, káàbọ̀ sí ilé ẹjọ́ Coroner Quest ní Kòròdú. Wùmí ti yọjú sí ilé ẹjọ́ o. Wùmí ti yọjú sí ilé ẹjọ́. We are getting there. Ayé gbẹ̀ngbẹ̀. Ariwo táwọn èèyàn ń pa láti ẹjọ́ yìí.
Ipe Wùmí ò sọ̀rọ̀.
Wùmí ò sọ̀rọ̀, Wùmí ò sọ̀rọ̀. Now Wùmí ti wà lọ́dọ̀ àwọn amòfin báyìí. Bóyá èèyàn ni wọ́n ní yóò cover ẹ̀ ní o, bóyá script ni wọ́n ní yóò tẹ̀lé ní o, bóyá déédéé nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ló fẹ́ sọ ní o, Wùmí ti yọjú sílé ẹjọ́. Mo sọ fún yín pé èní ni kò ní dọ̀la. Gbogbo nǹkan tí Wùmí bá sọ, àjòfin ti gbọ́. Ayé bọ̀bọ̀, a sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ìkà kọ́ ni ó rojọ́, ìkà kọ́ ni ó dà. Ẹ dẹ̀ wá dúró àwọn intelligent people tí wọ́n ń follow ọ̀rọ̀ yìí all over the world. Kódà tá a bá ní ká wo àwọn intelligent people tó wà nínú Ìkòròdú nìkan, wọ́n pọ̀.
Ọ̀pọ̀.
Tá a bá ní ká wo àwọn tó wà intelligent nínú Èkó nìkan, wọ́n pọ̀ rẹpẹtẹ. Tá a bá ní ká wo àwọn intelligent people tí wọ́n wà nínú Nàìjíríà, ká tó wá sọ ti gbogbo àgbáyé. Àwọn èèyàn dẹtí, gbogbo èèyàn dẹ̀ panubọ̀. Wọ́n ní arábìnrin Wùmí Alọ́ba, ẹ káàbọ̀ sí ilé ẹjọ́ Coroner Quest ní Ìkòròdú. Ọ̀rọ̀ máa jáde o, bọ́tẹ̀ kó tó di pé a lọ, kó má wàá dípa máa gbára wa lásìkò, ká tó máa fọ́ gbogbo àwọn nǹkan tá a gbé wá sí wẹ́wẹ́, kó tó di pé a máa já jùlẹ̀ fún yín bí àpò ẹ̀wà, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Àwọn kan ló believe nínú wa tí wọ́n ń gbé àwọn ìpolówó ọjà wọn fún wa pé Quadri Hamzat, ẹ máa bá wa polówó iṣẹ́ wa. Àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa tẹ̀ ń patronize wọn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi kún. Tẹ́ bá rí èyíkéyìí nínú àwọn iléeṣẹ́ tá a bá polówó fún yín, ẹ̀ ń tẹ́ bá rí pé ó ṣe dáadáa, ẹ fún wa lábọ̀, kẹ́ ẹ sọ fún wa pé ó ṣe dáadáa. Eléyìí tó bá dẹ̀ ń ṣe nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, ẹ fún mi lábọ̀ pé nǹkan báyìí ló ń ṣe tí ò tẹ́ yín lọ́rùn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn, má gbàgbé. Gbogbo àwọn tí mò ń polówó, èèyàn dáadáa lèmi mọ̀ wọ́n sí, ṣùgbọ́n ẹlẹ́ran ara ni gbogbo wa. Tá a bá rí èyíkéyìí inú àwọn iléeṣẹ́ tá à ń polówó tẹ́lẹ̀ pé wọ́n ṣe nǹkan tó tẹ́ yín lọ́rùn, ẹ fi tó mi létí, ẹ má dé mọ́ra o, torí pé mo cherish ẹ̀yin fans wa gidi gan ni. Ibo la fẹ́ yà sínsìn kó tó di pé a máa bọ́ sínú agbami ètò? Ẹjá sáré fi ẹsẹ̀ kan dé ìbẹ́sẹ̀ méjìlá ní ìkan máa wà studio tó máa dúró, àbí ayé bọ̀bọ̀?
Bẹ́ẹ̀ni.
Ìkan dúró ń bí àfikàn dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, iléeṣẹ́ Remix Reshape. Mo sọ fún pé suite 900 ni wọ́n wà.
Louisiana Street ní Houston, Texas. Ṣùgbọ́n for the fact pé Houston, Texas ni wọ́n wà lamẹ́ríkà, ìyẹn ò sọ pé ìtẹ́ ìbá sí lamẹ́ríkà ò ní jàǹfààní àwọn product wọn o. Àwọn product tí wọ́n ń tà, àwọn oògùn tí wọ́n ń tà jáde, òun náà ni àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe é fún àlàáfíà pípé nínú àgọ́ ara yín, nínú àgọ́ ara mi. Ìwọ tó bá ti ṣàkíyèsí pé o nílò àwọn nǹkan kan nínú ara ẹ̀, tètè pè wọ́n níléeṣẹ́ Renix Reshape LLC. Houston, Texas ni wọ́n wà, mo sọ fún yín, Suite 900, Louisiana Street. Wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule. Tìbílẹ̀ ni wọ́n ń tà, ṣùgbọ́n Amẹ́ríkà ni wọ́n ti ń produce ẹ̀, ṣùgbọ́n oògùn ìbílẹ̀ ni. Wọ́n ní kan tán pè ní Knockout Organic Capsule. Òun la sọ fún yín pé ó máa ń ṣiṣẹ́ gidi gan fún ẹni tó bá ní BP. Ìkan dẹ̀ wà tó jẹ́ Flex Organic fún àwọn èèyàn tó bá ní aromọléegun tàbí ẹni tí inú egungun bá máa ń ro. Bákan náà ni wọ́n ní Chaga Blum Truffles fún àwọn obìnrin tó bá jẹ́ pọ́n ti wọ menopause. Wọ́n ní Ọkàn Organic Capsule fún àwọn tó bá ní heart diseases. Gut Revive 40x capsule náà wà ń bẹ̀. Ìyẹn wà fún àwọn tí pé tán bá jẹ kò ì tètè ń digest. Bákan náà ni wọ́n ní Cogni M Medium Roast. Mo sọ fún yín pé yẹn bíi tíì ló ṣe rí fún ẹni tó bá ti sanra jù tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic, ìyẹn ló ń ṣiṣẹ́ láti dènà gbogbo nǹkan tó bá jẹ mọ́ àìsàn tẹ́ ẹ̀ bá fẹ́ kó wọlé sí yín lára, bí ìgbà téèyàn wọ bullet proof ní kí bọ́n má bàa rán. Òun ni Ọkàn Flex Organic yẹn ṣiṣẹ́ fún. Tàbí kẹ́ ẹ béèrè Ọkàn Vanilla Collagen tẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ bá ti lálàáfíà tán, tẹ́ bá ń lo ìyẹn, ara yín á kàn máa dán ni. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká wá tẹ̀wájú lórí ètò. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó ẹ̀yin yẹn, bó ṣe jẹ́ nìyẹn. Fẹ́yìn tó wáyé pé bóyá ẹ gbọ́ WhatsApp number wọn yẹn dáadáa, +1, nọ́mbà wọn fẹ́ tó pè fún yẹn lórí WhatsApp, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olótùú.
Mo ní ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé Wùmí ti wà nílé ẹjọ́ bá ṣe sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló ti gúnlẹ̀ síbẹ̀. Wọ́n dẹ̀ tún ní pé bákan náà bàbá Mohbad, ìyá Mohbad, àwọn náà tó péjú pèsè síbẹ̀.
Àwọn náà ń bẹ ilé ẹjọ́, bẹ́ẹ̀.
So bẹ́tẹ̀ nǹkan kan bẹ tí mo kọ́ fẹ́ ká ná gan ní ọwọ́ iwájú ń bí. Òun náà ní ọ̀rọ̀ kan tí ẹnìkan dá padà sórí voice kan tí Mohbad taari sí atẹ́gùn. Òun ní ọjọ́ tí ó sọ pé so eléyìí ló fẹ́ play tó ń bá kú tàbí Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀, olóhùn fẹ́ dárúkọ òun.
Tó bá kú tán.
Ó ní ìjà àmọ̀túmọ̀ ọ̀rọ̀ yẹn. Mo láàmọ̀túmọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé ibi táwa ò bá ti sí, a kì í lè conclude pé báyìí nìkan ẹ̀ ṣe rí, la ṣe máa ń pè ní 50-50 lórí ètò.
Àwò kì í.
Ó ní ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn Naira Marley sọ, ọlọ́pọ̀lọpọ̀ nǹkan yẹn ló jẹ́ pé ó ti pẹ́. Ó ní sọ ìyẹn ni Mohbad ń sọ wípé so àwọn ilé ìlẹ̀ fẹ́ post tó ń bá kú tàbí Tí wọ́n á fi máa sọ pé bóyá àwọn evidence kan wà. Ṣé ẹ̀ pẹ́ sọ̀rọ̀ kan lórí ètò yìí pé bóyá ọ̀rọ̀ àṣírí kan bẹ̀, bóyá nǹkan kan bẹ̀ tó jẹ́ nǹkan àṣírí tí Mohbad ṣe sí Wùmí lọ́wọ́, tẹ ní bóyá yẹn náà máa post, but ojú tẹ́ni yẹn tó wá fi wo yàtọ̀, ó ló dàbí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ láàrin Naira Marley, Sam Larry àti Mohbad. Bóyá ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tipẹ́. Ìyẹn ni Mohbad wá lórí fóònù tó ń sọ pé so ilé ìlọ́fẹ́ post tó ń bá kú tàbí ó ní ó ń sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ pé àwọn nǹkan tó ti pẹ́, pé ká má jẹ́ kó yà wá lẹ́nu tá a bá padà gbọ́ nínú evidence. Ojú wo lẹ fi wọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí? Torí pé ẹni yìí sọ ni, àwa ò rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe máa ìdí àwa, onítọ̀hún náà máa ìdí àwa ni. Igun wo la lè kọ sí ọ̀rọ̀ yẹn?
Ẹ ṣe, olóòtú. Lálẹ́ ọkọ Yorùbá máa ń sọ̀rọ̀, máa ń kó wípé ohun tá a bá fọ́ sínú fèrè ni fèrè ń fọ́n jáde.
Ní fèrè ń fọ́n jáde.
Gbogbo ohun tá a bá ń discuss lórí ètò, opinion àwọn èèyàn là ń gbé wá sórí ètò láti wá yànnà náà wò.
Àwa ò rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ Wùmí tẹ́ ẹ gbé wá lónìí tá à ń sọ yìí, kì í ṣe níṣe pé bóyá à ń tọ́ka sí Wùmí pé
Òun ló pa Mohbad, rárá o.
Àbó nǹkan.
Tẹ́nu ẹ̀ nìkan làwọn ìfẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, torí bó ṣe ń tọ́ka sí Naira Marley, tá ń tọ́ka sí Sam Larry, bẹ́ẹ̀ náà ló ṣe ń tọ́ka sí òun. So far tí gbogbo wọn bá ti wà tó wà involve, suspect ní gbogbo wọn. Kọ́lọ̀ ń jẹ́ kí orí wọn kó wọn yọ níbẹ̀ ní àdúrà tí a ó máa gbà. Olóòtú, ìbéèrè tí ẹ béèrè yìí, lóòótọ́ àti sọ́rí, ṣùgbọ́n ìtẹ́túwámú ẹ̀, olóòtú, bí Yorùbá ṣe mọ̀ pé òun náà ni pé ìlú gángan ni, ibi tó kọ sẹ́nìkan Bẹ́ẹ̀ ni.
akọrin sí ẹlòmíì.
Ọ̀rọ̀ ẹ tí ẹ mú wáyé, bó ń ṣe rí lọ́dọ̀ tiẹ̀
ló ṣe gbé jáde yẹn.
Ló ṣe gbé jáde. Ṣùgbọ́n tá a bá tẹnu bọ̀rọ̀ yìí dáadáa, tá a bá fojú sùnùkùn wò dáadáa, èmi ò rí nǹkan tó lè dàbí nǹkan àṣírí tí Mohbad tó ti dolóògbé àti Naira Marley àbáwọn Sam Larry tẹ́lẹ̀ jọ nípò tí Wùmí àwa ní lọ́wọ́ pé tí Mohbad á sọ pé ṣé nǹkan tó fẹ́ lónìí
tó fẹ́ post tó ń bá kú tán rèé.
Tó bá tó wá jẹ́ kó ń jọ ní nǹkan kan pọ̀ tí Wùmí pé iṣẹ́ òní òun fẹ́ post tó ń bá kú tán, irú nǹkan yẹn, so far tó wá lè pa Mohbad lára pé ṣé nǹkan tó fẹ́ lónìí, ó yẹ kó pa Naira Marley náà lára. Ó yẹ kó pa Naira Marley tó bá jọ ní nǹkan àṣírí pọ̀. Ṣùgbọ́n olóòtú, kì í ṣe pé èmi á sì dúró lórí ọ̀rọ̀ mi. Mohbad ní nǹkan bí àṣírí sọ́wọ́ Wùmí, ó ní Wùmí fi jọba lé lórí, tó dúró pa lé lórí, tó mọ̀ pé kò níbi tí ó lọ, ó mọ̀ pé òun nìkan ló ń lò bo àṣírí yìí.
Tó bá dẹ̀ ṣe jù, Ọ̀rọ̀ yìí máa yíwọ́.
tó wá dẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ká parọ́ tara wa jẹ. Mohbad ní nǹkan àṣírí pẹ̀lú Wùmí tàtijọ́ nípò. Ọ̀rọ̀ obìnrin lágbára, olóòtú.
Ṣé àwa lè sọ pé evidence tó yẹ kí Mohbad fi defend ara ẹ̀, ṣáà lè sọ pé bóyá òun ni Mohbad sọ pé Wùmí delete, tó fi ní kí ló dé tó delete WhatsApp òun?
Àìmọye ẹ̀sìn, olóòtú.
Because ó ní ó ti delete old WhatsApp òun.
Bẹ́ẹ̀ ni. Ó ní kí ló dé tó delete old WhatsApp mi?
Old Òun.
Ó mí pé àwọn nǹkan tí Mohbad fi lè jẹ́ ọkùnrin tó fi lè sọ ọ̀rọ̀ jáde tó lè mú dání bí ẹ̀rí.
tó náà lè mú dání bí ẹ̀rí.
Mo sọ nínú ètò lánàá àbí ìjẹta pé ibi tí olóògbé gbà ṣe mistake ló pọ̀ tó yẹ pé òun gan ló fa ikú.
Ah, blame Mohbad o, tó ló ti kú, èyí kì í blame òkú ọ̀run o.
Èyàn blame. Òun gan ló fa ikú, òun ló fa ikú ara ẹ̀ wá látàrí pé iCloud tó ti ṣí ẹ̀ pẹ̀lú Wùmí, ó ti jẹ́ kí Wùmí mọ, ó monitor gbogbo ìrìn àjò ẹ̀, gbogbo bó ṣe ń lọ, gbogbo bó ṣe ń bọ̀.
Mistake ẹ̀ lásán. tó fi dórí bank transfer.
Tó fi dórí bank transfer. Ọkọ àtìyàwó nulẹ̀ gan, lóòótọ́ wọ́n lè nífẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n ní tó bá ń dọ̀rọ̀ business, ó lójú nǹkan téèyàn máa ń báyàwó nulẹ̀ sọ.
Awo tí ọba jẹ́ àwọn obìnrin tó máa ń misuse kò sí tó burú nù ẹ̀bọ̀ táwọn obìnrin ló máa ń ṣe.
Bẹ́ẹ̀ni. So Mohbad gan ti fa mistake wà fún rẹ̀ láti bẹ̀rẹ̀. So mo sọ wípé nǹkan kan wà láàrin òun àti Wùmí, tàbí nǹkan kan wà tí Wùmí mọ̀ sí tí ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, bí ọ̀rọ̀ tó fi ń boni láṣìírí, ó ní Wùmí ń lò against Mohbad. Mistake tí wọ́n ní Mohbad ṣe ni pé ìwọ tó lè kọ̀ fún ẹnu bàbá ẹ, tó lè sọ fún daddy ẹ wípé Wùmí ń fi oògùn oorun sóúnjẹ láti lọ bá obìnrin mi, láti lọ bá ọkùnrin mi ṣe àṣemọ́ṣe. Ìwọ tó bá lè sọ̀rọ̀ àṣírí ìjáde náà ló yẹ kó o sọ ní tó bá ń bẹ́ńbẹ́ fún bàbá tó bí ọlọ́mọ. Tó lọ sọ pé èèyàn kì í fara pamọ́ fẹ́ni tí ó sin ni. Bẹ́ẹ̀ ni àdìgbò tó ti wá kú nìsín, gbogbo tẹ́ ń bò tọ́lọ́ bá ní àṣírí gbogbo yóò tú jáde, yóò tú jáde.
A blame Mohbad o.
Ah, blame ẹ̀.
Èyàn kì í blame òkú ọ̀run, àwọn àṣìṣe yẹn torí àwọn ọ̀dọ́ míì.
Mistake tó ti ṣe. Mistake tó ti ṣe là ń sọ, torí wọ́n tó bá lè yànnà náà ipe ìyàwó ẹ̀ ń ṣe àṣemáṣe báyìí fún bàbá tó bí ọlọ́mọ.
Ọ̀rọ̀ yẹn dùn ẹ̀ lójú sọ́jà.
Tí wàá ló dé tí ò lè sọ àwọn kan tẹ́ jọ nípò? Nítorí pé tá a bá wo ìwà Wùmí olóòtú, mi ò bú Wùmí o, ṣùgbọ́n ara mistake náà là ń sọ. Wùmí ò jẹ́ kí Mohbad kó ní fọkànbalẹ̀ nulẹ̀, torí ọkọ tó bá ní fọkànbalẹ̀, ẹ rí lójú ẹ, ẹ rí látara ẹ̀ níta.
Ojú ọkọ̀ gan wálẹ̀.
Ẹ máa rí Gbogbo fídíò Mohbad pátápátá lẹ́yìn ìgbà tó kú tán, bí ẹ tó wà nù sọ̀rọ̀ ni, bí ẹ ń pè nǹkan kan ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ kí ọ̀rọ̀ kú gan tó ṣẹlẹ̀ ni.
balẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ayé Mohbad ṣe rí, látàrí pé òun àtòmí ni wọ́n jọ ń gbé pọ̀. So nípa ọ̀rọ̀ Wùmí olóòtú, èyí tó pamọ́ sójà àwọ̀ ẹ̀dá, ojú ọlọ́ọ̀ba nìkan ló tó o. A dẹ̀ mọ̀ pé gbogbo tó bá jẹ́ bí àṣírí táwọn kan bá fẹ́ fi bora wọn láṣìírí, pé káwọn fi lè bora wọn láṣìírí pé ṣe bẹ́ẹ̀ tó kú ti kú, Ọlọ́run ọba òkè yóò wọ ọlá ọjọ́ ìkúnlẹ̀ Mohbad, ìyà táwọn òbí ẹ̀ jẹ lórí ẹ̀ tó fi jẹ́ èèyàn kó tó jọ lọ ní pé Ọlọ́run ò wo gbogbo ọlá ẹ̀ láti tú àwọn tó bá pa láṣìírí, nítorí pé ògo ìdílé kan ni wọ́n pa lẹ́kùn yìí. Torí tẹ́ bá wo fídíò nígbà tó wà ní kọ́ọ̀tẹ́ rí i pé àwọn èèyàn kan lè, àwọn èèyàn ṣe rí, àwọn èèyàn máa ń rò bẹ́ẹ̀ pé wọ́n á kàn sùsùn, wọ́n á bú bàbá Mohbad, wọ́n á bú ìyá Mohbad, wọ́n á ní wọn kò sọ̀rọ̀, wọn à ṣe gbá, wọn à ṣàwo. Ṣùgbọ́n tẹ́ bá wò bá ṣe wà ní kóòtù gan tẹ́ ń sọ lọ́wọ́ bá ẹ̀ rí i pé omi lè mọ́ jáde lójú wọn, ṣùgbọ́n ọgbẹ́ ọkàn wọn, omijé ń jáde ńbẹ̀.
Ọgbẹ́ ọkàn.
Wípé àwọn ò jókòó níbi tó ti ń fún Mohbad l'award.
Àwọn òde jókòó.
Àwọn ò jókòó níbi tí Mohbad ti ń gba Headies Award. Àwọn ò jókòó níbi tí Mohbad ti ń gba Grammy Award.
Àbí bí ó ti ń sílé.
Àbí tó ti ń sílé, tó ń gbé nǹkan gidi ṣe, táwọn irú Wizkid ti ń gbé ṣe, táwọn Burna Boy ń gbé ṣe, àwọn ń jókòó nílé ẹjọ́ nípa ikú ọmọ àwọn.
Káàtì ẹ̀kọ́ ń ṣẹjọ́ pẹ̀lú ìyàwó ẹ̀ lásán tí ò kú ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ pé ẹja kan
pé àwọn ń jókòó níbi ẹjọ́ òkú ọmọ àwọn. Ìbànújẹ́ kan nìyẹn. So àwọn tó bá ń sọ wípé bàbá Mohbad ṣe gbá kó ṣàwo, ká máa tọrọ dáríjì sọlọ́lọ́, torí pé inú ọmọ ti jó àwọn ẹni yìí, kọ́ lọ́ bá kó bá wa tù wọ́n nínú.
Ẹ̀yin èèyàn, Mi bá má ìdí àkànwá fún yín pé láti sìn ẹ ṣe má jẹ́ kí ẹnìkankan blame bàbá Mohbad àbí ìyá Mohbad mọ́. Ẹ ṣe jẹ́ àgbàgbé bàbá Mohbad ṣe kankan kò dáa, ìyá Mohbad ṣe kankan kò dáa, because
Ká máa jà fún autopsy bí ètò ẹ̀ sọ lánàá pé autopsy ni ká máa fight fún.
Pé ẹ dákun, ẹ̀yin ìjọba
Ká lè máa rán bàbá Mohbad àti Mohbad létí pé ihun tó tọ́ sáwọn ní ìsìn ni ká lọ ṣe DNA test fún ọmọ, ká lọ́wọ́ fẹ́ sọ pé ọmọ tó kú lọ́wọ́ àwọn yìí o, ọmọ àwọn ni.
kán lè wà Kó lè mú àwọn
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń bú bàbá Mohbad.
Àmì bú ìyá Mohbad.
Wọ́n ń bú ìyá Mohbad.
Ẹ má jẹ́ àbúkọ̀
Ẹ má jẹ́ ká bú wọn, torí pé gbogbo tó ń ṣe ní ìsìn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣé bí wọ́n ti ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n ń sọ̀rọ̀. Àìmọye ìyá mi tó yẹ pé nǹkan báyọ̀ ṣẹlẹ̀ sí yóò gbàbẹ̀ di onígángangan ni.
Adùn ní gángan.
Kò ní jẹ́yàn ayé mọ́, kò ní jẹ́yàn ọ̀run mọ́, wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye Yorùbá bá mi báyẹn tó wà nínú condition bàbá Mohbad, tí bá sọ pé ọlọ́pẹ́ Ọlọ́run, kò ní jẹ́yàn ayé mọ́, kò ní jẹ́yàn ọ̀run mọ́. Bẹ́ẹ̀ bá bí wọ́n ní az náà máa sọ, ṣùgbọ́n àwọn sì wà nípò tó yẹ pé wọ́n sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀.
Wọ́n fọkàn ọkùnrin ọkàn akin náà fi ń
Wọ́n lè máa sọ pé ẹni tí ò lè ṣe mistake ilé ayé, Ọlọ́run ò tí ì dá. So kí wọ́n yóò dé tá a fẹ́ máa fi mistake bàbá Mohbad, tá a fẹ́ máa fi bú wọn? A lè sọ pé àbá ìdẹ́dẹ̀ ṣe o tí ò yẹ kán ṣe, ju pé ká máa fi bú wọn lọ pé wọ́n ṣe gbá, ó ṣàwò, àbí ìyá Mohbad ó ṣe gbá, torí gbogbo àtàwọn náà ń ṣe mistake yìí, àwọn náà mọ̀ pé sáré ni ó gbẹ̀yàn ọ̀rọ̀ ọmọ àwọn.
Wọ́n Wọ́n mọ ọ̀rọ̀
Torí pé kò sẹ́ni tí ó gbàdúrà pé ọmọ òun tó jọ ọmọ ológo, tí ìbá aṣọ ọmọ ológo kan rẹ pé káwọn ọmọ sáré ọmọ.
Kódà kò jẹ́ tọ́ọ̀gì.
Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ tọ́ọ̀gì tí ò
Àwọn ò mọ̀ pé yóò dọ̀rọ̀ sáré báyìí. Even ìgbà tí agbótò kọjá rẹ tẹ ní bàbá Mohbad sọ̀rọ̀ ní kóòtù pé Wùmí fi ọmọ sọ pé Wùmí fi kíní sóúnjẹ, kí ṣé bàbá ò mọ̀ tẹ́lẹ̀ ni nígbà tó ọmọ kú tán? Ṣùgbọ́n n tó ti dé bá bàbá yẹn, Ọlọ́run nìkan ni. So nípa ọ̀rọ̀ Wùmí olóòtú, Wùmí ó sọ tiẹ̀ lónìí ní ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá n tí ó sọ, bóyá wọ́n kọ́ ni o, Bóyá script ló fẹ́ kà ní o.
Bóyá ó dẹ̀ rò fúnra ẹ̀ Bóyá òótọ́ ni, bóyá rọ̀ ni o.
Bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run á lékè.
Àti lórí ọ̀bẹ, Ọlọ́run jẹ́ kán rántí bí léèrè.
Ọlọ́run á lékè, nítorí pé ọ̀rọ̀ ọbẹ̀ yẹn ṣe kókó, olóòtú.
Àbí ní mo fi sọ fẹ́yìn yẹn, mo ní ẹ má gbàgbé ọ̀rọ̀ ọ̀bẹ pé wọ́n ní Wùmí gún Mohbad lọ́bẹ, wọ́n ní ó gún lọ́bẹ ni. Ìjọba ò tí fìdí ẹ̀ múlẹ̀ pé bóyá bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ò tí fìdí ẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo wà very sure pé táwọn ọlọ́pàá bá fẹ́ mọ̀ àbáwọn amòfin, wọ́n mọ ìgbésẹ̀ tán lè gbé, wọ́n dẹ̀ mọ̀rú àwọn èèyàn tí wọ́n lè pè kán jọ níléeṣẹ́ QH Radio. Àwa ò fẹ̀sùn kan Wùmí pé ó gún lọ́bẹ, ṣùgbọ́n bá a ṣe gbọ́, báwọn èèyàn ṣe sọ, a gbọ́dọ̀ gbé wá fún yín pé ẹ dákun, a gbọ́ nǹkan báyìí o, ìjẹ́ yìí náà gbọ́ ń pa ẹ̀.
Nípa ọ̀rọ̀ omi tí mò ń bá bọ̀ tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan, nípa ọ̀rọ̀ tí ẹ tẹ́ ni pé ó sọ wípé bóyá òun àti Naira Marley bóyá wọ́n jọ ní nǹkan kan pọ̀ tí ó wà lọ́wọ́ Wùmí tó fi ń sọ pé ṣé nǹkan tó tẹ́ fẹ́ lù against Nígbà tẹ́ni ẹ bá sọ ọ̀rọ̀ báyẹn, tẹ́ni ẹ bá ń gbọ́ wa tàbí tó bá lọ wò wá padà lórí YouTube wa, Mo fẹ́ èmi wà fẹ́ bi ẹni ẹ léèrè pé kí ló mọ̀rọ̀ jáde tí Wùmí fi sọ pé tó o bá pa mí, ò lè pa Bẹ́ẹ̀ ni, pé tó o bá pa mí, ò lè pa gbogbo family mi, torí pé ká ní pé nǹkan àṣírí ni, ṣé Mohbad á jáde pé tó o bá pa mí, ò lè pa gbogbo family mi, ipò tó bá dẹ̀ pa mí, àwọn family mi wọ́n á dìde lórí ọ̀rọ̀ mi?
Nígbà tí ó bá kú tán, ok. Wọ́n ti máa gbọ́ wa. Tí Mohbad fi sọ bẹ́ẹ̀.
So eléyìí ti kúrò ní pé nǹkan àṣírí àbí nǹkan kankan, nǹkan kan tó jẹ́ nǹkan Mohbad kan ó ti wà lọ́wọ́ Wùmí tó jẹ́ pé àti gbà padà fún Mohbad wá le. Bóyá Ọlọ́run á fún ní ìmọ̀ ńgbà yẹn ni o, tí ò rí mọ̀ yẹn lò ní o. Mo yẹ kí bàbá tó ń rojọ́ àṣírí ẹ̀ fún, kí ló dé tí ò wá ròde wípé kó lọ rojọ́ ẹ̀ fún bàbá ẹ̀ tó fi di pé ó jọ́lọ̀ nípè? Mo sọ pé ẹni tó béèrè question yẹn, ó yẹ kẹ́yìn náà béèrè padà pé kí ló fọ ọ̀rọ̀ jáde tí Mohbad fi sọ pé tó o bá pa mí, ò lè pa àwọn ẹbí mi? Kí náà fàdé bẹ́ẹ̀? Ìtọ́ wà dẹ̀ fi sọ̀rọ̀ yẹn jáde, ìyẹn ni pé bóyá kì í ṣe òní gan ni Wùmí gan ti ń yọ bí ọ̀bẹ sí nínú ilé, torí tó fi mọ́bìnrin yọ ọ̀bẹ ọlọ́jọ́ kan sí ọkùnrin, kì í ṣe jọ́ ẹni ó ti ń di pé à ń yọ ọ̀bẹ àyọ̀bẹ síra wa.
Ó jọkùnrin, ó jóbìnrin, ẹni ó bá make attempt tó lọ mú ọmọ orogun gan kó fẹ́ fi fọ́ orí ẹnì kejì.
Ẹni tó wà jẹ́ ti ń di pé ó ń gbénu ilé ọkùnrin, ó ti ń yan ọkùnrin, ó ti ń yan ọkọ jẹ láti lọ́mọ tẹ̀lé ọkùnrin mi àbí láti lọ́mọ sùn tí ọkùnrin mi, ó ń wá ìzí àfòǹtọ̀ láti pa ọkọ, ẹ̀mí ọkọ ò ní jọ́ lójúmọ́.
Àdúrà wa ni pé àwọn amòfin àtàwọn ọlọ́pàá kan rántí bá wa bí Wùmí léèrè gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń sọ yìí.
Olóòtú, bóyá pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àmọ́ sọ pé àwọn ẹbẹ̀ mọ àwọn Nàìjíríà wa wọ́n dẹjọ́ rú, kò sẹ́ni tí ó dẹjọ́ rú.
Ọlọ́run máa wà yín
Kò sẹ́ni tí ó dẹ̀, torí pé bóyá jẹ́ pé àwọn èèyàn mọ̀ wípé case Bàbá Ìjẹ̀ṣà kò dàbí case eléyìí. Olóòtú, case ni case ń jẹ́ o. Case máa gbé lọ sí ilé ẹjọ́, case náà ní òkè.
Ilé ẹjọ́ náà sì ilé ẹjọ́ ń jẹ́.
Kò sí case kan tó le jù, kò sí case kan tó kéré jù, torí ká ní case Bàbá Ìjẹ̀ṣà, ká ní wọn rìn lọ́nà tó tọ́ àti tó yẹ, àwọn tí ó pariwo pariwo pé àṣẹ bá sọ pé wọ́n máa da ọ̀rọ̀ rú ilé ẹjọ́.
Ó kú ti gbẹ, ó ti free tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ó ti free tẹ́lẹ̀ o.
Ó ti
Wọ́n dẹ̀ ní kó bá wá sí ilé ẹjọ́, bọ́ wọ́n tó máa dájọ́ báyìí.
Last judgement.
Wọ́n sọ sẹ́wọ̀n ni. So ìyẹn ò ní pé nípa ọ̀rọ̀ Wùmí, Naira Marley, Sam Larry àtàwọn tó wà ń bẹ̀, ìyẹn ò ní pé wọ́n máa dẹjọ́ rú. Wọ́n ń ṣe ètò wọn létòlétò ni, wọ́n ń lọ sí kó tó dẹ̀ ń ṣẹjọ́ wọn ní step by step ni, a lè kọ́ wọn níṣẹ́ wọn tá ń ṣe.
Step by step.
Ọ̀rọ̀ ilé ẹjọ́ yẹn dàbí àwọn táwọn wo bọ́ọ̀ Chelsea àti Arsenal ni o. Àwọn táwọn wo bọ́ọ̀lù ní ojú screen, àmọ̀jú coach tó wà lórí field lọ o. Ó yẹ kó bẹ̀rẹ̀ striker yìí, kò yẹ kó play midfielder yìí, ó yẹ kó yọ defender yìí. Àwọn táwọn wo bọ́ọ̀, Àmọ̀jú coach tó wà ní field lọ.
Ó yẹ kó ti go now o. Coach gan tó dùn yìí.
So bí
Ẹ wo fúbọ́ọ̀lù àti gbábọ̀ fúnra rẹ̀.
Ṣé bó ṣe yẹ kó gbà nìyẹn? Ó yẹ kó control ball yìí, kò bá rẹ̀ ti score, kò yẹ kó pass ball Bọ̀ tó wá dá làwà lórí field, à ní ṣe tán ṣe yẹn o.
Bọ́ọ̀lù yẹ kó forí gbé sílẹ̀ lẹ̀.
So ọ̀rọ̀ ilé ẹjọ́ dàbí pé àwọn táwọn wo football lórí screen ni. Lójú tiwa báyìí, ṣé bóyá kan ṣe báyìí ni, ó yẹ kán ti ṣe báyìí, báyìí ló yẹ kán ṣe báyìí kọ́. Ó lọ̀rọ̀ tí inú mi dùn sí ìgbà tó sọ lórí ètò tẹ́lẹ̀ pé ẹ lè interview bàbá Mohbad, ṣùgbọ́n bàbá Mohbad ti sọ wípé àwọn media kan ti ní káwọn máa sọ̀rọ̀. Àwọn media yẹn tó ní ká máa sọ̀rọ̀ yẹn, ó ní àìmọye ìtumọ̀ tó fi ní ká máa sọ̀rọ̀ mọ́, olóòtú.
Ó nítumọ̀.
Ó nítumọ̀ bóyá Àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad tó bá lọ interview, tó bá lọ ń sọ, ẹ mọ àwọn bloggers, Ọ̀pọ̀lọpọ̀ a máa gbé sí, wọ́n máa post ẹ̀.
Ó nítumọ̀.
Bóyá inú ọ̀rọ̀ tí bàbá Mohbad bá ń sọ jáde, tàbí bóyá ti láwọn ọ̀rọ̀ kan tí bàbá Mohbad ti sọ fún àwọn media station yẹn, táwọn yẹn náà ti ń follow up pẹ̀lú ọ̀rọ̀ yẹn, bóyá ọ̀rọ̀ yẹn tí bàbá Mohbad bá lọ ń gbé jáde lórí afẹ́fẹ́, àwọn tí wọ́n ṣe ọmọ ọlọ́mọ ní tẹ́dẹ̀mí ẹ̀ ní kúkúrú, àwọn náà lè máa prepare ara wọn nípa ọ̀rọ̀ tí bàbá Mohbad bá ń sọ.
Kódà wọ́n sọ
láti prepare ara wọn ní court táwọn náà bá lọ.
Pé àwọn fẹ́ kó jẹ́ pé ohun tí wọ́n láwọn yẹn mì ní pé wọ́n náà sọ pé àwọn fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn nìkan lọ́rọ̀ bàbá Mohbad ó ti máa jáde.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad dẹ̀ sọ pé àwọn ti sign contract.
Àwọn irú àtàdé sọ yìí, àmọ́ ẹ media station, ṣùgbọ́n kò lè jẹ́ media station yẹpẹrẹ.
Èmi tiẹ̀.
Àwọn náà dẹ̀ fẹ́ fi help bàbá Mohbad ní olótù.
Wọ́n rò pé ọ̀rọ̀ yẹn máa ṣe yẹlẹ yẹlẹ káàkiri.
Kókó bẹ́ẹ̀ ni. Bàbá Mohbad sọ̀rọ̀ lónìí, bàbá ó tún sọ̀rọ̀ lálẹ́, ó tún sọ̀rọ̀ lọ́la. Bàbá Mohbad kò wá wọ́n wà ní ìlójú àwọn èèyàn mọ́.
Ẹlòmíì àtọwọ́ Lójú àwọn èèyàn mọ́.
Wọ́n ní ẹ̀rí wọ́n ti ń sọ kàtàkàtà lẹ́nu. So bó ṣe rí nìyẹn. So ìyẹn, inú mi dùn pé wọ́n ní kí àwọn àpá kó mọ̀ sọ anything, àti pé inú ọ̀rọ̀ wọn gan, àwọn tí ọ̀rọ̀ bá kàn, wọ́n á máa fi prepare ara wọn gbà tí ọ̀rọ̀ bá délé ẹjọ́. So bẹ́ẹ̀ so tẹ́bọ̀dì bá meet ní ẹjọ́, tó bá ní kí bàbá Mohbad wá sọ tiẹ̀ nínú ọ̀rọ̀ tó bá gbé kalẹ̀, àwọn tẹ́jọ́ bá kàn, àwọn náà wòye pé à ọ̀rọ̀ yìí ti ń bá ẹ̀yìn yọ o nínú ọ̀rọ̀ yẹn.
Wọ́n máa prepare ara
So irú ètò sọ́njọ́ sí ni sí pé wòye máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad. Wùmí náà ti prepare rẹ̀ in court.
Because for sure àti Mo dẹ̀ wà very sure pé n tó máa sọ ni pé irú ẹ̀ ò ṣẹlẹ̀.
A ti prepare rẹ̀ in court. A ní òṣẹlẹ̀ rí.
Kò possible.
A ní pé báwo ló ń ṣe fògùn oorun sóúnjẹ ọkọ?
Ta ló sọ fún yín? Wọ́n ní Mohbad.
Tó bá di pé Mohbad ló sọ fún ẹ.
Ẹ pé Mohbad wá, ó ti kú.
Ó ti kú. So irú àwọn kan tá à ń sọ nìyẹn pé àwọn kan wà tó yẹ pé Mohbad kan ti sọ fún bàbá ẹ̀ jù báyìí lọ, tí bàbá yẹn gan ti disclose àwọn media station yẹn, tí wọ́n ti sọ pé bàbá, ọ̀nà tá a fi lè help yín ni, ẹ má bá ẹnìkankan sọ anything mọ́.
Tó bá dẹ̀ Ó dẹ̀, and it's a good idea o, pé kán má máa sọ̀rọ̀ káàkiri mọ́.
Bẹ́ẹ̀ni.
Good idea ni. Wọ́n bí pé tí bàbá Mohbad bá fẹ́ sọ̀rọ̀, kó sọ sí ọ̀dọ̀ tiwọn, káwọn èèyàn copy ẹ̀ lọ́dọ̀ tiwọn. Kò sí nǹkan tó
So nípa ọ̀rọ̀ Wùmí olótù, èmi mọ̀ pé láfta ẹjọ́ lónìí, àwọn ọ̀rọ̀ tí Wùmí bá sọ, ó sọ in her own favour ni o, ó sòótọ́ ọ̀rọ̀ ni o, ó sọ bọ́rọ̀ ṣe jẹ́ ni o, a máa rí development nínú ọ̀rọ̀ lónìí nípa ikú Mohbad.
At least a máa gbọ́ nǹkan kan.
A máa gbọ́ nǹkan kan, nítorí pé òun náà jọ ṣe iCloud, wọ́n jọ ń gbé pọ̀ ní ìjọ tíṣù ṣẹlẹ̀, òun àti Wùmí ni. Kì í ṣe pé òun àti ọ̀rẹ́ Mohbad àti Mohbad ní ìṣù ṣẹlẹ̀ tí Wùmí wà ń bẹ̀ àbí ó wà padà gbọ́. Òun àti Wùmí ni wọ́n jọ ní ìṣù ní mọ́tò kó tó lọ ṣò. Òun àti Wùmí náà ni wọ́n jọ ní ìṣù nílé. Ìṣù tán nílé ní Prime Boy ń pe Wùmí, ó send message Wùmí pé òun bọ̀ wá gbé báàgì òun lórí play pé kó mọ̀ wá nísìnyí. Kí ló tó fi ní kó mọ̀ wá?
Ó ga o.
Tó dẹ̀ mẹ́pọ̀ rẹ̀ láwọn méjèèjì tí ẹ padà rán driver tó rán manager ẹ̀ àti wọ́n driver lọ.
Kinní yẹn wá.
Ìgbà tó tún wà lọ gbé wá, àwọn àjà kan wọnú ilé, ẹnu géètì náà sì ná báàgì sí wọn. So àwọn ọ̀rọ̀ báyìí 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 ló yẹ kí Wùmí bá wa explain.
Góńgó máa sọ nílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé mo wà very sure pé Wùmí wà níbẹ̀ tó fẹ́ sọ̀rọ̀.
Inú mi bá wa dùn ká ní wọ́n jẹ́ kí Prime Boy náà wà nílé ẹjọ́.
Ìyẹn gángan ni ìròyìn tí mo ti wà fẹ́ fún yín lọ́wọ́ wájú ń bí.
Nítorí pé Prime Boy sọ nínú ọ̀rọ̀ gbà tó sọ kó tó dé kátó tì má tì mọ́lé pé kán invite Wùmí wá, nítorí pé ó ní hidden secret kan tó wà àti Mohbad jọ ń fà.
Tí wọ́n jọ ń fà nù mọ́tò.
So ó yẹ kán jọ pàdé ara wọn nílé ẹjọ́.
Ọ̀rọ̀ yẹn ṣọ̀kà àwọn èèyàn. Wọ́n ní ìròyìn náà jáde, wọ́n nígbà tí wọ́n kó àwọn afurasí wá sí ilé ẹjọ́ kó tó di pé ìyẹn ilé ẹjọ́ Yaba tí wọ́n ti dá àwọn Sam Larry àti Naira Marley sílẹ̀.
Naira Marley Sílẹ̀.
Wọ́n ní ó kọ ọ̀pọ̀lọpọ̀ yẹn lóminú pé wọ́n ti release wọn on bail. Èèyàn márùn la gbọ́ pé wà ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó kù èèyàn mẹ́ta ń bẹ̀ tí wọ́n dá padà sí inú àhámọ́. Lọ́pọ̀lọpọ̀ wọ́n ń béèrè pé òfin tó delégún, wọ́n ní ṣe bóun ló di ẹlẹ́yà. Wọ́n ní àwọn ti lérò pé bóyá wọ́n máa fi nọ́ọ̀sì àti Prime Boy àti tó ṣẹ́kù sílẹ̀ pé kán náà máa wá láti ilé kan tó jẹ́jọ́ wọn.
Prime Boy sílẹ̀.
Bẹ́ẹ̀ náà mi sọ pé à irọ́ o, pé ṣe pé àwọn ò kì í ṣe big boy, wọn ì dẹ̀ ṣe big lady, pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó bá sọ tilẹ̀ ló máa gbé. Wọ́n ní ó dàbí pé àwọn Naira Marley bóyá wọ́n rìn sí ni. Mo ní ṣé ó possible ṣá? Ṣé ó possible ṣá? Bí ròyìn yẹn ṣe gbé nìyẹn pé ilé ẹjọ́ magistrate tó fi ìkàlẹ̀ sí Yaba nípínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti pàṣẹ pé kí nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́, wọ́n ní olóògbé ìyẹn Mohbad, wọ́n ní ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé àtọ̀rẹ́ Mohbad Ayọ̀bámi Sodiq, wọ́n náà ti ní ká padà sí àhámọ́, ìpè kóòtù kò fi àyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún àwọn tí wọ́n ní kán sì wà ń bẹ̀. Ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Monday, òun ni adájọ́ Adéọlá Ọlátúbọ̀sún pàṣẹ pé kí nọ́ọ̀sì Fèyíṣayọ̀, ẹni ọdún 37, 37, ni wọ́n ní kó padà sátìmọ́lé lẹ́yìn tí wọ́n gbé wá sí ilé ẹjọ́. Ọ̀rọ̀ yẹn náà làwọn èèyàn ń jẹ lẹ́nu káàkiri ìgboro sìn pé àwọn tiẹ̀ ti rò pé gbogbo wọn náà máa filẹ̀ on bail, pé kó ní kálukú máa wá láti ilé, but ìròyìn tá a gbọ́ ni pé àwọn tó ṣẹ́kù àwọn sì wà lọ́hùn, Naira Marley àti Sam Larry nìkan àná wálé. So bí àwọn èèyàn ṣe ń kọminú lórí ọ̀rọ̀ yẹn, ṣáà lè sọ pé wọ́n right àbí kò lẹ́tọ̀ọ́ kan máa sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe.
Torí wọ́n fapá jánu gidi gan pé à yín tó fi fa àwọn Naira Marley sílẹ̀ on bail, kí ló tí wọ́n fa àwọn tibí náà sí, àbí torí pé wọ́n lówó lọ́wọ́ ni?
Ẹ ṣe, olóòtú. Ẹ tí bá ní kí n sọ báyìí àbí kí n sọ báyìí, kó má dàbí pé àbí ayébọ̀bọ̀ fi sí bí àbí kò fi sí bí. Ṣé àwọn tó ń fọ́n sọ wípé sofa tó ti fi Naira Marley àti Sam Larry sílẹ̀, ó yẹ kán fi àwọn náà sílẹ̀? Wọ́n lọ́rọ̀ sọ o, olóòtú, nítorí pé ẹ̀sùn kan náà ni wọ́n invite gbogbo wọn fún. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé, ní òye tèmi, olóòtú, àti bó ṣe yé mi sí, tó bá jẹ́ wípé nígbà tí incident Mohbad ṣẹlẹ̀, ká ní Naira Marley wà nílé, ká ní Sam Larry wà nílé, wọ́n á ṣì wà látìmọ́lé báyìí, olóòtú. Ká nígbà tí ikú Mohbad ṣẹlẹ̀, Naira Marley wà ní Marlian House ẹ̀, ó wà nílé ẹ̀, Sam Larry náà wà nílé ẹ̀ lẹ́kọ̀ọ́ níbẹ̀ yẹn, wọn ò ní fi wọ́n lẹ̀ ní ìsìn, wọn nígbà bẹ́ẹ̀lì wọn o. Bọ̀ nígbà tí incident ṣẹlẹ̀, one, wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn méjèèjì ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé mo fi ń support wọn, tó ṣẹlẹ̀ ni mò ń ṣàlàyé.
Ẹ tiẹ̀ lè support.
Wọn sí lórílẹ̀‐èdè Nàìjíríà, but Prime Boy tí wọ́n dá padà sí cell, ká má ṣe gbàgbé pé òun àti Prime Boy jọ jà o, kọ́rọ̀ ikú kò ṣe kú kó tó ṣẹlẹ̀. Nurse tó fún lábẹ́rẹ́ náà, so case wọn yàtọ̀ lóòótọ́. Ẹ̀sùn kan náà ni wọ́n pe gbogbo wọn fún.
Suspect jọ ni wọ́n.
Suspect wọn, but channel òǹkálùkù yàtọ̀.
One, two, three, four, five.
Nurse tó fún lábẹ́rẹ́, nígbà tí autopsy ò tí ì jáde, nọ́ọ̀sì ò lè kó ń bẹ́ẹ̀ pé kó máa lọ lé ní tó máa kó nọ́ọ̀sì yọ ni pé
Ok, nurse tó fún lábẹ́rẹ́.
Pé kó kí Autopsy jáde.
autopsy jáde. Kán dẹ̀ ní pé kò kò ní nǹkan ṣe.
kán ní pé abẹ́rẹ́ tó fún kò wà poisonous, pé kò ní nǹkan ṣe sí lára.
Wọ́n wá mọ ìjì.
Lórí ìyá tiẹ̀ tẹ̀lé ìjìyà tó wọ́n bá fún wọ́n á fún Prime Boy náà, àdúrà tiẹ̀ náà ni pé tí autopsy fi jáde, nítorí pé òun àti ẹ̀ wọ́n ní wọ́n jọ ní issue, ipò wọ́n jọ jà, wọ́n jọ léwó ẹ̀ṣẹ̀, tó fi di pé ọjọ́ kejì tí incident ṣẹlẹ̀ pé Mohbad kú. So mo sọ wípé channel kálukú yàtọ̀, ó ní wọ́n ṣe lè release wọn on bail. But Naira Marley àti Sam Larry, nígbà tó invite wọn wálé, ìtàn sọ fún wọn ni pé wọ́n máa wà mẹ́ fún 21 days, torí pé after àwọn ti wà after 21 days ní lọ́ọ̀yà wọn ṣe raise alarm tó jáde.
Pé ọjọ́ tí ó
Ní ìwà ìgbà tí incident dẹ̀ ṣẹlẹ̀, wọn sí lórílẹ̀‐èdè Nàìjíríà. So àwọn nǹkan tó yẹ ká wò rè before ká tó máa point pé bóyá àwọn adájọ́ wọn ṣe dáadáa, àbí big boy ni wọ́n, àbí wọ́n ti náwó, àbí wọ́n náírà, àbí wọ́n ṣe gbá.
Ọlọ́pàá yẹn tiẹ̀ sọ wọ́n ní bóyá wọ́n náwó ni pé ẹsẹ̀ wọn gùn.
So olótù, ọ̀rọ̀ pẹ̀sẹ̀ gun ẹ̀sìn ògùn kọ́ ni ọ̀rọ̀ case tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ case tó wà lẹ́yìn ti kúrò ní ọ̀rọ̀ case Lagos State. Ọ̀rọ̀ case ti di case gbogbo àgbáyé tí everybody ń follow. Láti máa sọ wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní fẹ́ dójú tira wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ case Mohbad yìí.
Ok, bó wàá ní tàwọn tó ń sọ pé autopsy ti dé, ipe wọn ọlọ́pàá fẹ́ present ẹ̀ ni?
Àwọn tó sọ pé
Ṣe pé òǹkálùkù máa ìdí àwà lóríṣiríṣi, kò sẹ́ni tó fojú rí nǹkan yẹn báyìí. But at least òǹkálùkù
ó kálukú á sọ tiẹ̀, ṣùgbọ́n autopsy ò lè dé kí wọ́n máa dọ́wọ́ bò mọ́lẹ̀.
But àwọn èèyàn náà
Àwọn kan náà dẹ̀ sọ pé bóyá autopsy ti dé, bóyá torí pé ó wà ìfẹ́ pé autopsy yẹn ó ṣe gbá kò ṣe gbá, bóyá ó máa affect Bóyá kò favour Wùmí, àbí kò favour igbá àbí àwo.
Wọ́n ní bóyá kò favour Wùmí.
Ibi tí case dé lórí autopsy ò lè jáde kí justice tó ń ó di ẹjọ́ yìí kó kán wá dákẹ́ lé ẹjọ́ pé igbá àbáwo, because they want to know the clean and clear of the result. Wọ́n fẹ́ mọ ibi tí kú ti pa tọ́bẹ̀ ti gún ni. So káwọn èèyàn kan má máa put nǹkan sí mind wọn pé Autopsy ti jáde, wọn fẹ́ jẹ́ ká mọ̀ ẹ. Wọ́n ti ń da ẹjọ́ rú, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ẹjọ́ ń lọ bó ṣe yẹ kó lọ. Tẹ́jọ́ bá lọ bó ṣe yẹ kó lọ, wọ́n ní jókòó lé ẹjọ́ lónìí. Mo sọ lẹ́ẹ̀kan wípé àwa tí a máa tájòkó, tá à ń wo screen, tá à ń wo bọ́ọ̀, àwa aládàá wípé àmọ̀jú kóòtù lọ, àmọ̀jú àwọn tó ń gbá bọ́ọ̀ lọ.
Ó yé mi ọ̀rọ̀.
Bọ́ọ̀rọ̀ ilé ẹjọ́ yẹn ṣe rí ni ẹ pé ṣé bó ṣe kí káwọn adájọ́ ṣe báyìí, ó yẹ kán béèrè lè kò yẹ kán jẹ́ kí lè ṣe báyìí. Bọ́ àwọn náà mọ̀ tán ṣe. At the end of the day, àdúrà táwọn gbà ní pé kọ́lọ́ba òkè kan gbé àrífà láre, kan gbẹ̀bí fẹ́lẹ́bí, kí ikú Mohbad kó má jẹ́ lásán, kó má lọ lásán.
Sí àbọ̀ ilé ẹjọ́ ká lè mọ nǹkan tá a máa report. Ká gbapá abẹ́yẹ, ká máa lọ lé for now.
Ẹ ṣe, olóòtú. Ẹ ká tó máa lọlé, èmi mọ̀ sọ wípé gbogbo tó bá jẹ́ nǹkan kọ̀kọ̀ tó fi mẹ́mi Mohbad lọ tán pamọ́, lágbọ́rọ̀ Ọlọ́run ọba òkè yóò tú síta.
Àmín.
Láṣẹ Òdùmarè. Gbogbo ẹ tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, iná ọmọ òní jó gbogbo wa o.
Àmín.
Ànímọ̀ sáré ọmọ kó tó nígbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ni Àbímbọ́lá Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ dágbére fún yín tó àwa ò gbẹ̀ngbẹ̀ ń tiwa o, ìkàlà wa ṣe.
Alájọ kọ́ ní gbẹ̀ngbẹ̀ lẹ́yìn.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká dákẹ́ for now ká lè mọ nǹkan tí àbájáde ilé ẹjọ́ máa jẹ́. Ìyẹn ló máa jẹ́ ká mọ nǹkan tá a máa report fún yín. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.